Ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n rí fídíò gbajúgbajà olórin ẹ̀mí ní Kẹ́hìndé Adégbòdù táwọn èèyàn tún máa ń pè ní Sàké ni wọ́n máa ń fi ìbẹ̀rù bojo wọn hàn, tí wọ́n sì ránṣẹ́ sí ọkùnrin náà wípé kó jọ̀wọ́, kó mójútó ara ẹ̀ o, kó mójútó ìlera rẹ̀ lọ́nà ti ara àti lọ́nà tẹ̀mí, èyí tí olóyìnbó pè ní physical and spiritual, nítorí àpẹẹrẹ nǹkan tí wọ́n ṣàkíyèsí lára Kẹ́hìndé Adégbòdù. Bẹ́ẹ̀ lọ́pọ̀ àwọn èèyàn ni wọ́n ń sọ oríṣiríṣi nǹkan wípé báwọn ṣe ń rí Kẹ́hìndé Adégbòdù, ó dàbí pé nǹkan ń ṣe ọkùnrin náà gidigidi, àti wípé bí ẹni pé ó kàn ń lo agbára àti agídí láti ṣe bíi pé nǹkan ò ṣe é ni, èèyàn pé nǹkan wà lára ẹ̀ tí ó ń ṣe ní abẹ́ aṣọ. Ẹ rántí wípé òdú ni Kẹ́hìndé Adégbòdù àti ìkejì ẹ̀ Táíwò Adégbòdù. Bẹ́ẹ̀ ló jẹ́ pé láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn ìní ìràwọ̀ wọn ìní ó ti jáde. Kódà bàbá ní ká wò ó, bí nǹkan bíi ọdún 25 sẹ́yìn ni látìgbà tí wọ́n ti ṣe rẹ́kọ̀dù Tọ̀míwá, tó ti kọ orin Ẹ̀mí Mímọ́ ò Tọ̀míwá, ìyẹn tí orin tó mi gbogbo ilẹ̀ Yorùbá tìtì ní ọdún náà lọ́hùn-ún. Ṣùgbọ́n nínú oṣù kẹta ọdún tá a wà yìí, ní ọjọ́ àkọ́kọ́, ìyẹn the 1st of March 2026, ìní àjálù ńlá ló máa jálu ìdílé Adégbòdù àti agbo àwọn olórin ẹ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà, nígbà tí Kẹ́hìndé Adégbòdù tó kéde lórí ẹ̀rọ ayélujára wípé ìkejì òun táwọn tí jọ ń bára àwọn bọ̀ tipẹ́, tó jẹ́ pé àwọn méjèèjì náà jọ súnmọ́ra wọn jù láyé, èèyàn Táíwò Adégbòdù, ó ló máa ti kú lójijì. Èèmọ̀ ni ló sì ṣe ọ̀pọ̀ èèyàn, nítorí pé kò sí ẹnikẹ́ni tó gbọ́ pé Táíwò Adégbòdù bóyá ó ń ṣàìsàn ni tàbí bóyá nǹkan kan ti ṣe é tẹ́lẹ̀. Eléyìí ló jẹ́ kí ariwo ha ha kó gba gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin orílẹ̀-èdè Nàìjíríà, tó sì jẹ́ pé nínú ọdún yìí kò tíì sí ìròyìn tó jẹ́ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó lágbára tó lágbo àwọn amúlùúdùn, pàápàá láàrin àwọn olórin ẹ̀mí. Ṣá o, lẹ́yìn ìgbà tí Táíwò Adégbòdù kú, ọ̀pọ̀ àwọn olórin ẹ̀mí ńláńlá káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń ṣàbẹ̀wò sí Kẹ́hìndé láti mú un lọ́kàn le àti láti bá a kẹ́dùn, tó sì jẹ́ wípé títí di àsìkò yìí nínú ìṣẹ̀lẹ̀ ló sì tún ń ṣe ọ̀pọ̀ àwọn kan ní kàyéfì bí ìgbà pé ó dàbí pé Táíwò ó rin ìrìn àjò tó sì fẹ́ẹ̀ padà dé ni. Ṣá o, láti ìgbà ikú Táíwò ìní Kẹ́hìndé ló ti ń gbìyànjú láti dúró ti àwọn ẹbí tó fi sílẹ̀ àti ẹgbẹ́ orin wọn. Bẹ́ẹ̀ ni Kẹ́hìndé òun fi agbára ṣe é láti máa lọ gba òde eré láti máa kọrin. Ṣùgbọ́n ní ọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí Kẹ́hìndé tó ti lọ kọrin ní ìlú Ìkejì Arákejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, níṣe ni àwọn èèyàn máa ṣàkíyèsí bí ara ẹ̀ ṣe rí, bí nǹkan bí pupa pupa bó ṣe wà ní ọwọ́ àti ara ẹ̀ bí ẹni tó ní jàǹbá. Ní làwọn èèyàn ni wọ́n máa ti ń gbà á nímọ̀ràn pé kó jọ̀wọ́, kó tọ́jú ara ẹ̀ o, nítorí pé fídíò náà ṣàfihàn pé inú ẹ̀ ò dùn, nǹkan kan ṣe é, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó máa ń kọ àwọn èèyàn lóminú, ó sì ń dá ìbẹ̀rù bojo sílẹ̀ fún ọ̀pọ̀ èèyàn.